Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Ní ilẹ̀ káàárọ̀ òjíire, bá a bá lọ sí ààfin ọba aláyélúwà, ara àwọn nǹkan tí a kò lè ṣaláì má rí òun ni àwọn onílù. Wọ́n ń lu ìlù, wọ́n ń lu ṣẹ̀kẹ̀rẹ̀. Nǹkan tí a mọ̀ wọ́n mọ̀ ó ní pé báwọn èèyàn bá ṣe wọ ààfin, wọ́n á lùlù, àwọn èèyàn á jó. Ṣùgbọ́n yàtọ̀ sí ìlù àtijọ́ tó bá ń ṣẹlẹ̀ tí àlejò bá wọ ààfin, ìlù jẹ́ ọ̀nà kan gbòógì tí àwọn baba ńlá wa fi máa ń bára wọn sọ̀rọ̀. Àwọn tó jẹ́ ọba, wọ́n máa ń gbọ́ ìlù. Tí èèyàn bá wọ ààfin, àwọn onílù lè fi ìlù bá kábíyèsí sọ̀rọ̀ wípé ẹni báyìí ló ti dé o. Kábíyèsí tó bá ti gbọ́ ní tí àwọn onílù ń sọ, ó ti mọ nǹkan tó yẹ kó ṣe. Tó bá yẹ pé ẹni tó yẹ kó rí, yóò rí. Tó bá yẹ pé ẹni tí ò yẹ kó rí, kò ní rí. So ìlù jẹ́ ọ̀nà kan gbòógì tá a fi ń bára wa sọ̀rọ̀, communication nílẹ̀ Yorùbá. Ire ni o, ire kàbìtì kàbìtì.